Wá o. Ayílára àtàwọn Yusuf ọmọ lòbú akadíìtì, wọ́n fẹ́ẹ́ dógun ẹ̀sìn sílẹ̀, yóò sì tough dáadáa. Ó máa tough. Àwa abiyamọ máa wá bá yín. Ẹ gbà wá o. Wọn ò tí ì sọ ọmọ tí wọ́n lọ mú nílọrin, wọn ò tí ì sọ ọ́ lẹ̀ o. Adájọ́ Ayílára, bàbá wa Sanwó-Olú, ẹ bá wa pé Zone 11 o, ẹ bá wa pé Zone 11. Alẹ́ náà gbọ́mọ yẹn lọ, aago 8 wọ́n gbé dé Ọ̀ṣun State láago 8 ní Zone 11, aago 8:30. Kí ládájọ́ ń ṣe níbẹ̀? Ó dẹ̀ dájọ́ níjọ́ yẹn. Wọ́n ti gbé ọmọ lọ sí remand, wọ́n wá ní kó mú owó wá, kó mú bail owó wá, kó sì wá fi àwọn èèyàn sílẹ̀ nílùú Ọ̀ṣun. Ẹ lọ gbéyàn nílọrin, ẹ wá ní kó wá kó mú bail wá lọ́ṣogbo. Bàbá wa Sanwó-Olú, ẹ pé Zone 11 o. Governor Adeleke, ẹ bá wa pé Zone 11 o. Adájọ́ Ayílára, Commissioner of Police lọ́ṣun State, àti kígbe tó o. Bàbá Shettima yá àkúrí kàkàfà bẹ́ẹ̀mù Ayílára, adájọ́ ní Zone 11. Ayílára shine mai hukunta yaran mutane a Zone 11. Ẹ gbà wá o, mo ti ṣe láwùsá náà. Ẹ gbà wá, wọn ò tí ì sọmọ yẹn sílẹ̀. Saheed Shittu àti Akaditi, Yusuf Akaditi àti Kaula nìbàdàn, àwọn ni wọ́n lọ kidnap Bíntù náà. Wọ́n dẹ̀ fi gbó sínú gèlè fún wọn, ní kó wá preach fáwọn, wọ́n fẹ́ ṣe ìyàwó nínú àwẹ̀, nínú àwẹ̀. Kaula, Kaula oníṣẹ́ bíi Yusuf Adépọ̀jù, adájọ́ wọn, ó yẹ gbà wá o lọ́wọ́ Ayílára, adájọ́ àwọn Kaula. Àwọn yẹn nìkan ní í ṣiṣẹ́ fún lọ́hùn. A fẹ́ mọ tẹ́ ẹ gbà wọ́n fún. Ọ̀ṣun State ti bàjẹ́ o, wọ́n ti fẹ́ dájọ́ ẹ̀sìn sílẹ̀. Ó kọ ọmọkùnrin kan bẹ́ẹ̀, wọn ò lè ever gba bail anybody níbẹ̀ yẹn. Ẹ gbà wá o, Shettima, ẹ gbà wá. Ribadu, ẹ gbà wá o. Ẹ jẹ́ kíkiní yóò dọ́dọ̀ wọn, ẹ jẹ́ ó dàbújá. Màá dẹ̀ send ẹ̀ sàbújá tí wọ́n máa gbọ́ kùfàbẹ́mù. Ayílára shine alƙali a Zone 11 a Ọ̀ṣun State. Mace cikinsu shine Kaula, ana kiranta Kafilatu Kaula. Wallahi sai ta kama mace ta cè a sá musu ganye a cikin abun ná yí invite ɗinsu, sai sú kira polisansu sú zọ sú kama mai shi, sai sú karɓi kuɗi a hannun su, sannan a yí bẹ́ẹ̀lì. Iná nẹ kuɗin yake? Owó tí wọ́n ń gbà fowó bail àwọn ẹni tán mú lálẹ́ yẹn, ń bolówó náà ń lọ? Fake warrant náà ń lò. Ẹ gbà wá, a ti kígbe tó o. Bàbá Sanwó-Olú, wọn ìfọmọ ọlọ́mọ lẹ́ẹ̀lẹ́ o. Ẹ̀yin àfa ńláńlá nílọrin, kílẹ̀ ń wò? Yusuf ti wọ́n ti kọ́ àwọn ọmọ yín sẹ́wọ̀n tán, àṣebá ilẹ̀ rí ẹ̀ dìde. Ṣọlọ́pàá Ìlọrin òṣìṣẹ́ mọ́ni tán fi wá ń yọ àwọn ọmọ lọ́dọ̀ yín? Ṣé adájọ́ Ìlọrin òṣìṣẹ́ mọ́ni tán fi wá tí Ayílára fi ń dájọ́ burúkú ní Zone 11 lọ́sùn State? Commissioner of Police lọ́sùn State, Ayílára àtàwọn Yusuf ọmọ lòbú akadíìtì, wọ́n fẹ́ẹ́ dógun ẹ̀sìn sílẹ̀, yóò sì tough dáadáa. Ó máa tough. Àwa abiyamọ máa wá bá yín. Tèkìtì ó jáde, tìlọrin ó jáde, tìléṣà ó jáde, gbogbo ẹ̀, àwa abiyamọ máa jáde. Gbogbo àwọn ọmọlẹ́kó tán, wọ́n ti kó wọn lọ́ọ̀dọ̀ Ayílára o.